Ọlọ́run mọ̀mọ́ ṣe wá lẹ́ni tọrọ ẹran tó ṣe pé lẹ́yìn ẹ̀ ni wọ́n mọ̀ pa á. Ẹ dákun, Ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ fún Ọlọ́run.
آمين.
Àwọn kan ná ẹran lọ́wọ́ nísìsiyìí tá a bá wọn gidigidi, gbogbo wọn bẹ bí wọ́n ti ń rẹ ẹran nísìsiyìí, gbogbo bí wọ́n máa so ẹran mọ́ ló kún nísìn, yóò sì kún bẹ́ẹ̀ dìrọ̀lẹ́ ni. Àwọn kan wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò rẹ ẹran, wọ́n mú lọ lé, àmọ́ lẹ́yìn ẹ̀ ni wọ́n pa á. Ẹ máa wọ Ọlọ́run o. Àwọn kan bẹ lónìí ni wọ́n wọlé o, wọ́n pe àá ìrọ̀lẹ́ àná lọ ẹran nu ẹran tó so ń bẹ̀, òun náà ló sọ nǹkan mọ́ bẹ́ẹ̀, ó sì gbé tutù sí iwájú. Ẹ dákun Ọlọ́run, mọ́kùnrin irú ẹ̀kan wa Ọlọ́run.
إلهي لا تعذبني فإني مكر بالذي قد كان مني.
Àní ikú, Ọlọ́run mọ̀ sí alẹ́ ń tó rẹran tó so mọ́lẹ̀ tó wá ṣe pé òun kí ó pa òun kí ó jẹ lẹ́yìn ẹ̀ ni wọ́n jẹ ibi àwànú. Ikú, ikú má fi kú tó yáwọ́ pa wá.
أكرمكم الله.
Ọlọ́run má jẹ́ a máa wọ sàárè lọ.
آمين.
Abẹ́ ọ ni Ọlọ́run jẹ́mi wọ́n ogun ni.
آمين.
Pé mo ti gbé fún bàbá ọba àlọ́rin nu pé Ọlọ́run má kánjú pa wọn, má sì rá bàbá ọba àlọ́rin láre.
آمين. آمين.
Ọ̀làlá ilaha illallah.
آمين. آمين.
Àwa gbé láti ẹ̀hún dérí àwọn òkú tiwa náà, àwọn tí wọ́n bí àwọn náà, àwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run bá yááfì wọn.
آمين.
Báyìí náà làwa bọ́ sọ́dọ̀ gbogbo àwọn ìyá ìyá tí wọ́n fẹ́ràn ètò yìí, ètò Ashabul Janna ní Diamond 88.7 FM tá a wà yìí. Ọlọ́run bá wa tọ́jú gbogbo àwọn ìyá ni. Ìyá wa lókè lè rú nìyẹn, ńlẹ̀ ọmọ òsèmọ́ni alájà oníyẹ pọ̀, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين. آمين.
Ìyá wa yálé kan ńlẹ̀ kùtù, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Àwọn ìyá wa nídìí sìn, ìyá wa ńlẹ̀ aláyé, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Èèwà ìdérí àwọn ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́, ọ́fíìsì ọ́fíìsì ọ́fíìsì, àdúgbò àdúgbò tí wọ́n ti ń gbọ́ mi bí n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ bí wọ́n ti máa gbọ́ òkè alóhùn fóṣe ni níbi yànnà lè já ìgbàdé ni àwọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nísìnyí wọ́n gbé rédíò kalẹ̀ hàn gàngàn ńbẹ̀ ni. Gbogbo yín yẹn mo tọrọ fún yín. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ànábì Muhammad lẹ́ńlára ètò yìí. Ẹ ìmọ̀wé làwa ní kí láàrin ìmọ̀wé la ní dáàrí àwọn tó ní ìmọ̀ ń bẹ tó yẹ kí tó bá tú tàpù sí rí ojú ewé tán, wọ́n ò tún tú ẹ̀yìn ewé, wọ́n ó tún wá tú páálí tí wọ́n fi ṣe tàbùsírì tí wọ́n lẹ̀ mọ́ lẹ́yìn, wọ́n ó tún tú bí àwọn onímọ̀dé àwọn ní bẹ̀. Àmọ́ àwa kílẹ̀ wa mọ̀, ìbá wa kàn ń sin àwọn bàbá wa lájí àgbàjẹ́ ni. Àmọ́ lọ́n wọlé asísìn wọn jẹ́, tá à ń sin wọn jẹ́, tá à gérí, tá à gẹ́sẹ̀, tá à bókọ wọn jẹ́, tí ò sí wa lọ́mọ kéwù tí wọ́n gbé ilé kéwù wọn ló ti jáde, ilé kéwù wọn ló ti jáde. Ọlọ́run tí ò sí bá ń fa wá, alihamudulilayi, èyí náà tó wá wájú Ọlọ́run, alihamudulilayi. Ẹ máa tú gbogbo ní tẹ́ bá máa tú. Tó gbogbo etí tí ń gbẹ́jọ́ Ashabul Janna, gbogbo yín la kí dákun Ọlọ́run.
هم الفائزون.
Gbogbo jama al-Adabiyyatul Kamaliyya akínyìn, gbogbo jama Ansarul Islam akínyìn, gbogbo jama Zumratul Adabiyya tí bàbá wa Alhaji àgbà nù ni akínyìn, gbogbo ilé kéwú akínyìn. Dákun Ọlọ́run, dáadáa tí Ọlọ́run máa ṣe fún kálukú bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa parí ẹ̀ sí gbogbo àwọn tó bá tún kù náà bẹ́ẹ̀ bí tiwa báwa ti fẹ́ràn wọn, táwọn náà fẹ́ràn wa bẹ́ẹ̀, tí èsì pé inú ń tẹ̀lé ẹsẹ̀ ń tẹ̀lé ẹsẹ̀, inú ọ̀tẹ̀lé inú. Ìwọ Ọlọ́run, èwo ló ti èwo lọ́sẹ̀yìn rẹ̀ ń bẹ̀ òkúkú mọ́, ó sì yanjú ẹ̀. Ọlọ́run ọba yìí èsè mi àti wọ́, kìí sàáfà tèmi, kìí sàáfà tiẹ̀. Bàbá tí kálukú ọmọ jàǹkó ẹ máa dàrú, ẹ máa bàjẹ́. Ọlọ́run ọba tí gbogbo nǹkan ò sẹ́yìn ẹ̀, gbogbo nǹkan ojú rẹ̀ tó, ẹ̀jẹ̀ kálukú ọmọ sí bọ́bá ti wù ú. Àmọ́ àmọ́ sọ fún yín pé ẹ tètè rántí túbá torí ìjọ tẹ̀ ní lè sọ nǹkan kan mọ́. Èyí nǹkan ni kò bà yín lẹ́rù. Ọlọ́run àtúnwé lẹ́ẹ̀kan sí gbogbo ilé àwọn ẹni Ọlọ́run tá a dá kọ ni Ọlọ́run má jẹ́ dahoro. La ilaha illallah.
آمين. آمين.
Ha akí gbogbo àwọn jàmáà wa. Àwọn kan ní máa fún wa lẹ́kùn lórí ètò Ashabul Janna, ó yẹ ká kí wọn. Àmọ́ kí n tó lọ ọbẹ̀ jẹ́ kí bàbá fi olú, bàbá wa fi olú, ha ẹ̀mí yín ó gùn dáadáa o.
آمين.
Bàbá fi olú, gbogbo bísínẹ́sì yín Ọlọ́run ò ní jó dojú dé.
آمين.
Bàbá fi olú, gbogbo bí ẹ ti ń rí tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ̀ fi ń ṣàánú àwọn tẹ́ ẹ̀ ń ṣàánú báyìí, Ọlọ́run ò ní jó jóná.
آمين.
Bàbá fi olú, ẹ ti ń ṣàánú àwọn èèyàn, ẹ̀ ń fún wọn lóògùn, ẹ gbowó míì pé ẹlòmíì ẹ tiẹ̀ ní ó máa lọ ń gbẹ kún pọ̀, ẹni máa lọ lówó tí èso owó díẹ̀ bí àwọn 250,000 oògùn abẹ́rẹ́ nǹkan kan, bàbá òpè máa lọ.
Bàbá Ọlọ́run ló mọ̀ fi yín ṣàánú wa. Bàbá fi olú Ọlọ́run ọmọ ṣàánú ẹ̀yin náà àtàwọn ọmọ yín àtàwọn àrán yín o.
Àmín.
Ẹ wo nǹkan, gbogbo ẹni ó kú lọ́sibítù láyé yìí Nàìjíríà yìí tí wọ́n kú sọ́sibítù níbi à ń lọ wó oògùn kí ẹ lọ́ọ́ rà wá tẹ̀yìn ẹ lọ ọsibítù olóògùn lọ́sibítù ìjọba. Ẹ̀yin ìjọba Nàìjíríà ẹ dáhùn kwérì níwájú Ọlọ́run jọ́ àlùkìyámà, ẹ dáràn. Gbogbo ẹni ó kú sẹ́rí pé wọ́n ní kò síná ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wá kínní oxygen, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ rà wá ní la ilaha illallahu lọ́sibítù ìjọba. Ẹ̀yin ìjọba, ẹ̀yin lẹ́ dáhùn pọ́wọ́ yín lẹ̀mí wọ́n ti bọ́ sọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin lẹ́ dáhùn ẹ̀. Kí ló dé tọ́sibítù ò ní oxygen? Kí ló dé tí náà ọsibítù ọ̀wà standby ń gbẹ̀ ti mọ̀ pé wọ́n ti ba Nàìjíríà débi wọ́n bà dé tọ́ dáadáa báyìí? Èéṣe tíjọba ọ̀ra jẹnẹrétọ̀ jàǹjàǹ irú yìí táwọn gbé nù ilé tiwọn kí wọ́n ó gbé sọ́sibítù kó de pé instantly wọ́n múná lọ gbè torí wọ́n lè fẹ́ dóòlà ẹ̀mí kí wọ́n sì switch on kó sì máa ṣiṣẹ́ lọ, kó oxygen máa ṣiṣẹ́, gbogbo equipment tí wọ́n fẹ́ lò kó máa ṣiṣẹ́. Èéṣe tíjọba ò rí wọn ní ṣe? Ẹ̀yin sá ń kó àpò, ẹ̀mú àpò ẹ̀ràn jàǹjàǹ ọgbà gòròdóòmù, ẹ̀rọ owó ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ lè kú ẹ kú, bébí lè pa yín kọ́ pa yín, bára lè ní yín kó ní yín. À mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ̀yin náà ó lò ń wájú Ọlọ́run jálè kìámọ̀ kọ́ sọ́gbọ́n tẹ lè dá. Aláàjì inú yín, aláàjà àánú yín tójú obìnrin tí ń bá ń bẹ́ ń bi ìjọba, ẹ gbogbo orú ẹ̀sìn tẹ́ lè máa sìn tí ń bá ń bẹ́ ń bi ìjọba, àá sáwọn aṣáájú tí kálukú tẹ̀lé tí wọ́n jíṣẹ́ fún wa tí wọ́n ṣe báwọn. Ẹ̀yin mùsùlùmí àárín wọn tẹ́lẹ̀ ń jẹ́ mùsùlùmí, ṣé bá nábì ti lo ayé nu? Ṣé bá nábì ti darí àwọn èèyàn nu? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́sìn Christian tẹ́ ń bẹ nínú wọn, ṣé bí Jesus Christ ṣé bó ṣe ṣe nu? Ṣé bó ṣe ṣàánú ẹ̀yin ṣe? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́sìn nǹkan kí nǹkan jankan-jankan yòókù, ṣé báwọn igi tẹ́ ń sìn bí wọ́n ti ṣe nu? Lẹ́ẹ̀fín rèso ká òkúta gbọ̀ngbọ̀n tẹ́ ń lọ́ọ́ depo sí, bí ọba farabalẹ̀ fún yín tó fọ́lù yín lójú tẹ́ ẹ̀rí náà mọ̀ sẹ́ẹ̀ mọ̀ bí ẹ̀ depo sí, ṣé bí wọ́n ti ṣe é nù? Ìjọ àlìkìyàmà onítakisí kan Ọlọ́run jẹ́ ọ̀dà fún wọn mọ́ rí, wọn kàn dúró lẹ́gbẹ̀ẹ́ títí mo rí tọkọ sẹ́yìn ẹ̀, ó ní ní ọjọ́ ìdájọ́ gọ́ngọ́ sọ, gọ́ngọ́ sọ lọ́mọ àlìkìyàmà nù ni. La malun wala waladun yawmal qiyamati la malun wala waladun. Ẹ̀wọ̀n gan.
Yawmal qiyamati.
Àáfàá ni bàbá mi ò sí ń jọ̀hún pírẹ́jẹ̀ntì Nàìjíríà bàbá mi ṣe é rí, wọ́n ti ẹ̀sẹ̀sẹ̀ wá dé mọ́lẹ̀ ni pé ẹ́ bàbá rẹ̀ wà náà tó ṣe pírẹ́jẹ̀ntì ẹ̀ dé mọ́kìnní ní kó tó di pa máa dájú ẹ̀.
Yawmal qiyamati la malun wala waladun.
Bàbá mi wà nínú àwọn tó tẹ owó Nàìjíríà, kọ́dà gọ́vnà ni wọ́n gbé wo sẹ́yìn tó parí mẹ́nfẹ́lẹ́nfẹ́lẹ́ ẹ̀gún lódò pamọ́ bẹ̀ ń òun lọ́ da gbogbo ẹ dààmú ẹ bá wa débi tá à ń bá a lọ yìí.
Yawmal qiyamati la malun wala waladun.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa gbé kọ́ńtà ẹ wo gbogbo ojú ọ̀nà tí wọ́n ń ṣe nísìnyí, gbogbo ẹ̀ ní ń da yẹn kìntìn. Ẹ dákun gba àwọn ọ̀nà tẹ́ ẹ bá máa ṣe, Ọlọ́run jẹ́ ọ̀dà fẹ́yìn tẹ́ ẹ bá tún débẹ̀, ẹ mà àwọn tẹ́ ẹ máa gbé ojú ọ̀nà nì fún, ojú ọ̀nà míì ti ń tún hú.
Yawmal qiyamati la
Gbogbo ọ̀nà tẹ́ ẹ lẹ́sẹ̀, gbogbo ọ̀nà tí gómìnà wa lòun, gbogbo ọ̀nà tí gómìnà wa lòun ṣe, ó ti di bí wọ́n ti tún ta mọ́tò fa, wọ́n ti tún to mọ́tò sí gbogbo eré títì ibi ẹlẹ́ẹ̀ṣẹ̀, gbogbo ibi ẹlẹ́ẹ̀lé wọn, wọ́n ti tún wà ń bẹ̀. Níjọ́ téèyàn bá ń ti ń ṣe nǹkan tí ó bá ti sí continuity àbíbò lẹ́yìn akọ̀wé máa pè é, bí ó bá ti sí yín pé ẹ máa lọ fọ́lù ẹ, ẹ máa lọ wò àwọn wo la yàn án bẹ́ẹ̀, àní bẹ̀ ń àfẹ́ rí èèyàn bẹ̀ mọ́sẹ̀, àní bẹ̀ ń àfẹ́ kí wọ́n ó tó nǹkan kan síbẹ̀ mọ́sẹ̀. Ẹni ẹ bá mú bẹ̀ 250,000 bí ó bá rí dàálẹ̀ ọ̀sẹ̀ kan lókè kúra, ẹ àṣẹ ọ̀sẹ̀. Àmọ́ ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti lé wọn súkẹ́súkẹ́ lónìí dé ọ̀parí nù, ẹ̀yin náà wà mọ́ làwọn náà bá tún sọ títì di rí, wọ́n sọ di gáràjì, wọ́n sọ títì di ibi wọ́n tó gbá sí, wọ́n sọ títì di ibi wọ́n ń sọ ẹyin sí, wọ́n sọ títì di ibi wọ́n ti ń ta gàrí àtàtà gbogbo ẹ̀ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Ẹ dákun, ẹ máa ṣe kẹ́ ẹ máa láwọn tẹ́ ẹ máa fi tì wọ́n, ẹ máa ṣe kẹ́ ẹ láwọn tẹ́ ẹ máa fi sọ wọ́n. Bí nǹkan bá ti ní fáìnì, àwọn ìlú gidi wọ́n ní fáìnì tó yẹ pé kálukú ọmọ wa yọmọ bẹ̀rù fáìnì ni pé ẹ nbọ lòun fi 10 100 euro nbọ lòun fi sí, Tó wọn fi sàrú yìí, wọ́n sì ń ṣe kèséèdì. Àmọ́ Nàìjíríà wa ní ìkọ́, ẹ̀yin alágbára wa, ẹ̀yin olùdarí wa, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin lọ́lọ́run ó bì. Gbogbo ẹ̀yin tó máa fún wa létò, wọ́n máa fún wa ní nǹkan lórí ètò yìí. Torí lónìí báyìí nísìnyí, yín fún yẹn ń sẹ̀mó. Àwọn tó máa fún wa lẹ́bùn ni ọlọ́njọ́ dáa fún wọn. Inú wọn ni Professor Ali Ahmad, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Inú wọn ni bàbá wa ẹnjìníà Kalẹ́kàwú Danhia, Ọlọ́run bá pẹ̀lú yín.
آمين.
Inú wọn òun ni Professor Abubakar Al-Amana lókèlè irú tí wọ́n ń bẹ̀ wọn, Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Inú wọn ni Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Inú wọn ni Táyé Jíwọ́ Elépo, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Inú wọn ni Ìyáálé kan Elépo Pẹtiró, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
آمين.
Wọ́n pọ̀ lọ. Inú wọn ni trader dealer Abdulrasheed, trader dealer, ọlọ́mọsàjọ́ dáa fún yín.
آمين.
Àwọn èèyàn pọ̀ lọ bẹ́ẹ̀ tí bá ní máa kà á, ọjọ́ ó sì lọ. A sì fẹ́ appeal sí àwọn èèyàn lónìí. Àwọn wo lọ́lọ́run ní aha lẹ́ran? Bó lọ́lọ́run ti ní aha ẹran? Ṣé ká máa mú ìwà ń wá níbi rib ẹyọ kan méjì tí wọ́n ti tún fà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún fà lẹ́gbẹ̀ẹ́ òsì tí wọ́n wá funfun, ká wá fi ìfun tí wọn ọ̀pọ̀ jáńpélé ká fi lé lérí, ká wá fi ẹ̀dọ̀ sínkínní ká ìmọ̀ mọ́ńbé, ká wá fi ìfun mọ́ńbé ká ilẹ̀ mọ́ pẹ́tí? Ṣé yìí wọ́n ní aha ni? Àbí bá bá ṣe pé èèyàn mẹ́rin ló lè há lẹ́ran tínú tiwọn náà dùn tí wọ́n bọ̀ táwọn ọmọ wọn mọ̀ sẹ́nu tọkọ̀tọkọ̀ nígbà táwọn náà pẹran, ṣé bẹ́ẹ̀ ni àbẹ̀wò ni? Ẹ gbọ́ lọ́dọ̀ àfàwà. Àfàwà, ẹ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ẹ dákun, ọ̀rọ̀ wọ̀nyí afáyẹ̀wò Islam.
Naam.
Ọ̀rọ̀ kan bẹ ohun àfáwà lè gbọ́ ni Asheikh Ibrahim Hanbali Al-Imam Guniya apá náà kásẹ̀ kí ẹ wá Islam. Ẹ rí i pé ọ̀rọ̀ kan láyìn wá kọ́kọ́ fẹ́ wẹ́lkọ̀mù yín, àmọ́ Ọlọ́run ti wẹ́lkọ̀mù yín. Afáyẹ̀wò Islam, níjọ́ wọn àná, àwọn ọmọ kéwú wọn á máa bẹ̀rù àwọn àfáà wọn. Bàbá kan wá sọ̀rọ̀ fún mi láàárọ̀ yìí. Ó ní ẹ dákun, ẹ sọ lórí rédíò nítorí pé kó lè jẹ́ àrùn láti tínpín ní tóun máa fi ọ̀já so mọ́ kìnní àárẹ̀ nì pé kọ́mọ́ bá kọ́mọ́ kó bóun ó tẹ̀lé ya òun. Ọlọ́dọ̀ òun ló gbé, ó ló sì gbé ọ̀dọ̀ òun fáá títí ó sì fi di gìrì pa á. Àáfàá ní kọ́dà ńgbà tóun wá ń lọ jí aru ebi tóun gbé yìí, òun rẹ̀ náà làwọn tó jọ lọ náà ni. Àwọn sá wà ń bẹ̀, ó ní wà ń bẹ̀ táwọn wà ń bẹ̀. Ó nígbà tí ó ṣe ọmọ ẹ̀gbọ́n bàbá tòun kan ń wá ń gbọ́dọ̀ òun àfa. Ọmọ ẹ̀gbọ́n bàbá àwọn yìí ń lọ sùkúù, secondary school ọmọ ẹ̀gbọ́n bàbá àwọn wà. Ó ní gbòó ṣe àsọmọ ẹ̀gbọ́n bàbá àwọn ó ti mú èyí jẹ́ àgbà tí ń bẹ lọ́dọ̀ òun láti kékeré ni tó ti wá dàgbà ni, ó ti mú wọ́n ti ń jọ ń ṣe àparùtù títí ọmọ tí ń bẹ ní secondary school tí ò tí ì parí ń fi ń ra ọ̀kadà tí ń fi ń ṣiṣẹ́ lọ́mọ tí ń gbowó oúnjẹ. Èyí tó dàgbà tí ń bẹ lọ́dọ̀ àfa kọ̀ wá sọ fàfà pé nà ọmọ yìí mà kó ọmọ gbé ọmọ ra ọ̀kadà, kódà èmi ni wọ́n máa ń jí sí owó fún o tí ń kó owó rẹ̀ fún o, kò sọ fàfà.
Kó fi ṣàlàyé pé
Ó tún fi tàyí òun, wọ́n tún fi rà mí èyí ń gbà wọn ọ̀tá ó bun àgbà èyí tí ń bẹ lọ́dọ̀ àfa tí ọ̀la màá nà tọ́já lábòsí ọwọ́ àbùn ní ọ̀kadà wọ́n tún rà mí. Àfa ìwà Islam nǹkan ń ṣe láyé ní tí kálukú bá béèrè náà lọ́wọ́ máa ta fún.
Allahu akbar.
Àfa ìwà Islam ní bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n bá a lọ, wọ́n bá a lọ, ń bọ̀ ya. Àfa bá tún pariwo pé ẹ màmá gbà mí, kí ló tún dé? Ó lóun rí fọ́tò ọmọ àwọn lórí tẹlifíṣàn, wọ́n ń pè yẹ́s, ẹ ra ilẹ̀, tẹ́ ẹ bá ra ilẹ̀ 1 million, á wà fún yín ní 500 símẹ́ǹtì, ẹ máa dáwó sọ́dọ̀ wa.
Ń pọ̀lú ọjà ni.
Ó lọ ní ẹ máa gbọ́ ni, ẹ máa dáwó sọ́dọ̀ wa, tẹ́ ẹ bá fún wa ní 1 million, á wà fún yín 1,500,000 tí ń jẹ́ 1.5 lẹ́ẹ̀mọ́ gbà ń bẹ́ẹ̀ bá ra ilẹ̀ kan ìdajì plot, á fún yín ní generator 200 kb. Ọlọ́run wá ń wò pé kí ni a ní.
Ń polú ọjà.
Àwọn tó bá máa bá wà lọ tó bá bá gbé sógúndogójì lọ́bẹ̀rẹ̀ hùn nítorí wọn ọ̀fẹ́ nínú owó ni lọ́mọ níbẹ̀rẹ̀ ni.
Owó kébi kéwì ni.
Mo rò pé tọ̀hún ké ni. Wọ́n wá sọ bẹ́ẹ̀ tán, wọ́n bá a lọ. Àáfàá ń wá bí èyí tó jẹ́ àgbà nìké, ọmọ yìí kéré, ọdún orí rẹ̀ kéré sí gbogbo ohun tí ń ṣe yìí. Ìwọ sì lọ́ọ̀mọ̀ sí àmọ́ nǹkan kan Títí wọ́n fi ń bu èyí àgbà tí ń gbọ́dọ̀ àfáà ní mọ́tò kọ̀sọ́fà àfáà under ash colour títí wọ́n fi Wọ́n sọ kọ́lọ̀ fún mi.
Ẹ̀yin náà mọ̀. Tọ̀, tọ̀.
Bàbá ni sọ gbogbo ẹ̀, ó narrate gbogbo ẹ̀ ni wọ́n fi ká fi sàǹfààní fáyé ni. Títí ọmọ kékeré níbi ló ń kọ́lé ilé tó kọ́ kù tí ń jẹ́ uncompleted building, ẹ̀yin wọ́n ń bun èyí tó jẹ́ àgbà tá àáfà àfọkàn tán, àáfà wọn bí ẹ sì lẹ́nìkan ò sí lẹ́yìn ọmọ àwọn ọmọ àwọn àṣà ti ẹ̀ mọ́ o. Títí ọmọ kékeré yìí fi ń lọ ra Sienna, ọkọ̀ Sienna, wọ́n tún sọ bẹ́ẹ̀ fún mi kẹ́ bá máa gbọ́ yé ni o. Sienna tí àáfàá tún fún wa fi ń gbé lọ́dọ̀ mẹkáníìkì, èyí tọ́já gbà tí ń lọ ń gbé lọ́dọ̀ àáfàá, ń gbé lọ́dọ̀ mẹkáníìkì, títí táwọn yẹn fi wá ń fu àáfàá la pé mẹkáníìkì yín mọ̀ ní mọ̀ ń bá wọn tún mọ́tò ṣe torí jọ wọ́n bá mú yín.
Ṣé Sienna ṣe rẹ́díò?
Rẹ́ẹ̀dì, irú rẹ́ẹ̀dì tèmi kọ́.
Àwọn ọmọ ní béèrè wo ni.
Náà kìí ṣe irú tèmi. Àáfàá rẹ̀ wà Islam, àáfàá wa pè mẹkáníìkì ńgbọ́, wọ́n ní wọ́n lọ ń bá wọn wo ọkọ̀ tí wọ́n bá ti gbé, bí wọ́n bá ti mú ọ mọ́ ìgbé ńgbà náà ọmọ òun lágbájá rí o. Tọ́ wá ní ńgbà tó ń rí àgbà ọmọ akéwì, òun ṣe bí ẹ ti mọ̀ sí ni, táwọn bá ti rí àwọn ti mọ̀ pé ní tẹ́ ẹ mọ̀ sí nu. Àáfàá ní orí wí, àmọ́ wọn mọ kankan nípa tí wọ́n ṣe.
Ẹ̀yin wọ́n ń ṣe.
Ẹ̀yìn ni wọ́n ń ṣe, ní wọ́n bá ti rá ọmú mọ̀mọ́ ẹnìkan òun ọ̀wá òun sọ pọ́nyàn ni pé wọ́n mọ kankan. Àáfàá wa ẹwà Islam, ọmọ àgbà àgbà tí ń bẹ lọ́dọ̀ àáfàá yìí ń bá mùsíbà yìí lọ, ń tún wá ń kọ́ ọmọ pé máa lọ́ọ́ jíwó nù dúró àáfàá.
Ọ̀nà pẹ̀lú yín.
Níjọ́ wọn ó mú 300, níjọ́ wọn ó mú 400.
Tí wọ́n tá àfọ òní mọ̀.
Àfọ mọ̀ wọ́n ti lọ́ọ́ rọ kọ́kọ́rọ́, wọ́n ti pọ̀ ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lọ́dọ̀ ìyàwó àáfàá àti fún wọn kọ́kọ́rọ́, wọ́n ti rọ́ ọ́, wọ́n ti tẹ̀ mọ́sẹ̀, wọ́n wá ń lọ yọ owó nu wọdúrópù àáfàá.
Nǹkan máa ń ṣe.
Gbogbo táwọn yìí náà àfọ òbínú, wọ́n wá ń bi àáfàá pé ṣé fámìlì yín ni ìyá àgbà wọn ni? Àáfàá ní kì í ṣe fámìlì tó wọn o, kì í ṣe fámìlì wọn, àwọn ọ̀kan ra àwọn alápá kan ra àwọn lẹ́sẹ̀, àwọn ọjọ́ wọn àná tán máa ń ṣàánú pé ẹ fún wọn ń bẹ̀ wọ́n máa gbé bẹ̀, àwọn ni àwọn ni Tí wọ́n wà dára lé ni, kì í ṣe fámìlì àbí wọn gbé àpọ̀ àwùjọ bá wọn pọ̀.
tí wọ́n wà dára lé.
Àáfàá wẹ̀ Islam títí wọ́n tún mẹ́ràn léyà wá fáàfáà, ó tún ṣe déédéé ọdún ẹ̀rí kan ọ̀rọ̀ táwọn sọ yìí ṣe déédéé ọdún, wọ́n tún wá mẹ́ràn léyà fáàfáà ńjọ́ kan lẹ́yìn àgbà àti ń bẹ lọ́dọ̀ àfa ọba gbẹran tọ̀hún sì ti mọ̀ pé òun ni ìmọ̀ lòun máa fún.
Náà. Yóò so mọ́lẹ̀ fàáfàá.
Kò tó mọ́lẹ̀, ọ̀rọ̀ àgbọ̀nẹ̀kùn lédè ọlọ́ọ̀ta ẹran ni. Ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń mu tí wàá gbà fà níjẹ́ àgbẹ̀ pé ànàkùnmùlà ẹ má wulẹ̀ ṣépè pé wọ́n gbẹran yín o, lágbájá ni. Kọ́dà àwọn ti lọ ibi táwọn ti máa ṣe fàájì, eré ẹja tọ́ra gbogbo yín rà fáwọn ni.
Wọ́n pè rí ẹran tì.
Ó ní bẹ́ẹ̀ ni, ó ní ẹ̀wọ̀n mẹ́rin kan wá fún yín, àmì ẹ̀ fura ẹ̀ mà òun ti gbà ń ta, wọn ò sí géètì, wọn ò sì kan géètì, òun ti rí wọn ni náà lọ́wọ́ á tà. Àfáà ní síbò ti tà nù ṣe mọ̀ káwọn ẹni Ọlọ́run wọn burú. Àfáà ní Ọlọ́run pẹ̀lú ọlá ọ̀rá ìṣe sùúrù. Àfáà aláwa á sí àtẹ́lẹwọ́ sí ìsìn kẹ́yìn ọwọ́ sí wa. Àfáà ní kò síbi tí ó mọ wà tí ó rọrùn ní wọ́n ń kọ́ sẹ́ẹ̀kì, wọ́n bá ṣe apọ́kọ́fọ́kọ́fọ́ ká kọ̀ mọ́ bí wọ́n ń fẹ́ nù táyà, ó tún kò ń bẹ̀, ó tún lọ́ọ́ kọ́ bí wọ́n ti gérí ẹja, kò tún mẹja gé ńgbọ̀ yẹ ó lọ́ọ́ kọ́ alápatà màlúù tá ń pa lójú, ó tún kò ń bẹ̀ níbi ó tiẹ̀ wá kàn pọ̀ sí nísìn gbogbo wọn. Alẹ́ èèyàn bíi mẹ́rin, ọmọ ádámọ̀ ọ̀bẹ̀rù Ọlọ́run fa ọmọ kínkínní, ọmọ tí ó ti pé lójú yín wọ́n ti bí ẹ̀yin bíi márùn-ún wá ń gba sálárì 50,000 50,000 nínú sogúndogójì. Àwọn competent lawyer gan omi ìbọ̀yá 40,000 nígbà lọ́fíìsì ibi tó bá wà.
Ń ra mọ́ra wọn bẹ́ẹ̀.
Àwọn bíi márùn-ún, ẹ̀gbọ́n yányán tí ń gbọ́dọ̀ àfa òun gba 50,000.
Níbi owó ta ni?
Níbi owó sogúndogójì.
Ìyẹn lọ.
Wọ́n sì ń pa àwọn ọmọ ń pẹ́ àfẹ́ ìwà Islam. Èyí tó tún tẹ̀lé yìí ń Èyí tó tún tẹ̀lé ẹ̀gbọ́n yẹn tí ń gbọ́dọ̀ àfa 50,000, èyí tó tún tẹ̀lé lómìnirin 50,000.
Àṣírí túnú.
Àlè ẹ̀gbọ́n tí ń gbọ́dọ̀ àfa girlfriend.
Ajẹ́ pé ní tí àfọ̀fin nípò wájú Ọlọ́run tẹ̀ ti dé.
Àbá òun náà ń gba 50,000.
Àfàrùn kan mọ́ra.
Òun náà ń gba 50,000, dírẹ́fà nílé yìí ń tọ̀. Èyí tó wá kán yányán nú àwọn gbogbo àwọn bàbá tiẹ̀, ọmọ ìyá rẹ̀ ló kó sí di sogúndogójì tán gba sálárì. Ṣe kílẹ̀ ń ṣe ń bẹ̀? Àfa wa ní tọ̀, ìwọ Ọlọ́run mọ bẹ̀ ọ́ sórí bí wọ́n ti ṣe tí ń sì mọ̀ nípa kankan. Èyí tí mo tún wá finú tán nù wọn náà ni òtún wá sọ fóun yìí. Ìwọ Ọlọ́run, àwọn nu ọ̀nà nu ọ̀nà rélùwé wọn a máa ṣe ń jẹ ẹ̀. Tí rélùwé bá ń bọ̀ wọn ni Lókòójà ní lọ, wọ́n ti change ọ̀nà ni. Ìwọ Ọlọ́run, gbogbo ibi wọ́n bá ń bọ́ sí máa change ẹ̀. Àfa ẹ wo àfa.
Àfọ̀ ǹdárò yé kankan.
Àfọ̀ láròyé kankan, ẹnu tó rọra wí náà nù ni wọ́n wá ń bá kinní sìn.
Omi wá sá.
Ọlọ́mọdé àṣìṣe o.
Ọlọ́mọdé wọ́n sì ṣe ní, wọ́n sì ṣe ní. Afẹ́wà Islam kọjá àǹfààní fáyé. Bẹ́ẹ̀ bá ti rọ́mọ yín tí ń ra kinní kan.
Abẹ́ni tóun náà bá fẹ́ rìnrìn kan tí ọ̀dà kó padà ń bẹ̀.
Kó padà ń bẹ̀. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sáwọn eléyìí. Wọ́n wá bẹ̀bí jẹ́, wọ́n da gbogbo ẹ̀rú, kálukú wọn wò wọ́n ran àwọn náà ò lè rìn lọ́dọ̀ ẹ̀gbọ́n. Èyí tó sá lọ tá a bá ní wọ́n bá wọn mú olóhùn ó sùn lé ná, òun ó sùn family house ná. Wọ́n wá ní ẹ má wọrí. Tó ti ṣe fídíò rẹ̀ sí wa náà, ọ̀ya ẹ gbé lọ́dọ̀ ètò jádájọ́ láàrin wa. Wọ́n gbé lọ fún òun náà ní lọ́dọ̀. Wọ́n wá sẹ́ndì ẹ̀sì káàkiri sí gbogbo family ẹ má jẹ́ ọ sọnù o. Kọ́dà tàfáàní àfáàní tòun bẹ lọ́dọ̀ òun, ọ̀rọ̀ tó sọ ni síyàwó òun, ipò tí lóun ó sùn kínní náà ni.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Wọ́n wá ká gbogbo ẹ̀ papọ̀. Àfáà ó ti wá dé. Àfáà wa ni wọ́n lọ bá wọn. Ọ̀gá ẹ̀dìkọ́ta, ọmọ tí mo wí fún yín ti dé. Akérèbí atalọ́kọ́sá lọ, ó ti kó mbẹ́, ó tún lọ Ìbàdàn, ó tún sákò Ìbàdàn, ó ti wá dé.
Àfáà náà ròyìn fún yín gan o.
Ó bá mi sọ̀rọ̀ gan.
Ẹ̀yin sì ní ẹ̀yin ó rìkọ́dù gbogbo.
Èyí rìkọ́dù ẹ̀ ságbárí bẹ́ẹ̀.
Mọ̀ bí ìgbà tẹ̀ ń ṣe wá sí.
Ọ̀gá ọlọ́pàá wa níbo lọ́wọ́ àwọn ẹ̀kúnlélé wọn ń bí bọ̀dá rẹ̀ kọ́ kínní sínú lọ́wọ́ àkọ́dà ihun sọ ni.
Ọ̀dà báyìí ni ẹja sí.
Àwọn wàá mú un.
Báyìí ni ẹja sí.
Èyí tó sá fún ni tó lóun ó sùn lé ná gbogbo ẹ̀sìn wa wà nílẹ̀. Afẹ́wà Islam àwọn òwúrọ̀ Ọlọ́run ní ahalẹ̀ náà.
Tó àdúpẹ́ fọlọ́run tí ẹ bá gbà mí láyè bí ìṣẹ́jú 10.
Ẹ jẹ́ n wo, mo fún yín ìṣẹ́jú 10.
Ẹ jẹ́ á gbé láti ibi pé lónìí àdúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ náà làwa dúró ní.
Òní láràfà.
Kẹ́ ẹ tó dé àwa tí ń wí yìí.
Tọ́ àwọn nǹkan tí wọ́n ní àwọn wíwùn ẹ̀jẹ̀ á wí pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ń gbòye kó di rédíò la wà, ẹnu ẹyọ kan tá a wí yìí, ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa, èyí tá a bá wí tó pọ̀ lónìí, Ọlọ́run nìkan ló mọ iye ládàá rẹ̀. Anabi wa Muhammad Anabi wọn wá lọ bí anabi pé àdúrà jọ àràfà bò ní.
sallallahu alayhi wa sallam.
Anabi dá n ti ń jẹ́ àdúrà jọ àràfà tèmi máa wí wa khayru ma qultuhu ana wan nabiyyuna min qabli la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Lónìí náà gbogbo àwọn èèyàn wa ti wà láràfà bámu báyìí.
Khayru du'a.
Ọlọmọsà ṣe ní rọrùn fún Àdúrà jọ àràfà wà lélẹ́yìí, ẹ kó ṣe yọ ọ̀kan náà kájọ wí bá ti bá jọ máa wí lónìí tí lè sunu.
wọn. Yawmi Arafa.
La ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Lónìí ńgbà wọn kú ní Mínà tí wọ́n ń lọ, gbogbo òru wọn ti gbéra másù báyìí, wọ́n ti wà lọ́hùn báwọn báyìí, wọ́n wá ń jẹ́ pé Ọlọ́run pé labbaik Allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò sí náfìlà téèyàn ò lè yàn lónìí.
Kò sí.
Kọ́dà náfìlà bàtà àyàn tó jẹ́ tọ́lọ́hún fati ọbẹ̀ rẹ̀ ọ wà ké súrà tó bá wù ọ́, ó káyà tó bá wù ọ́. Àmọ́ àwọn àfa sa wọ́n sa náfìlà kan lẹ́sà, ó sì da púpọ̀ ọwọ́ súnà. Wọ́n ní rákà méjì ni lẹ́nìí rí ipò ṣe tiẹ̀ náà kó tó di pa yìí là dé. Bá a bá tún wá ká yìí là tán tẹ̀ bá ti ṣe o lè ṣe lẹ́yìn àyílà. Rákà méjì tó ṣe yìí iṣẹ́ tó nínú gbogbo kálukú ní ẹni ọ̀dà nǹkan mọ̀, ẹlòmíì ti wà bí kan tó pamọ́ nísìn, wọ́n ń ṣàdúrà lọ bámú ni torí kálukú ti jí pẹ̀lú
Biizzatillah.
Allahu akbar. Ní ẹni pé lónìí àwẹ̀ ń bẹ, ànábì lẹ́ni ọba gbàwẹ̀ lónìí yukaffiru sanatal madiya wal baqiya. Ọdún méjì ni ẹ̀ṣẹ̀ tí ó parẹ́ lónìí.
Ẹ dúró ń bi tẹ ẹ dín ẹni tí ọba gbà ńkọ́, tọ́lá àwọn kan bẹ ń gbòòrò tún wọn gbà. Kí ni tiwọn?
Ẹ máa gbọ́ sẹ́ ráfà ní tà ń sọ bọ̀ yìí, ẹni tí ọba lè gbà kì í ṣe dandan.
Ọtí níta fẹ́ kẹ́ wí nù.
Àwẹ̀ yìí ṣe dandan, àmọ́ kí ẹni ọba tún wá gbà ládàá tí ń bẹ̀ ń bẹ̀ láwíhùn pé ọjọ́ àràfà ẹ̀sìn ọdún méjì ni ó parẹ́.
La ilaha
Bẹ́ẹ̀ ọba wa lè gbà àwẹ̀, àwọn sí olóore míì náà tó pọ̀ bíi kọ́ ọmọ istighfar, ọmọ sasalat fan nabi, ọmọ atahlil wa takbir wa tahmid, ọmọ gbólóhùn tóbi, ọmọ ṣe gbogbo àwọn gbólóhùn yìí kéèyàn ọmọ ṣe òun náà ní ládàá rẹ̀. Rákà méjì yìí sálámà kan fati ẹyọ kan kóló ní tí wọ́n fi ń dá náfìlà, kò sí náfìlà tó yàn tí ò wọlé. Àmẹ́lòmíì ń bẹ kọ̀ ọmọ kankan yìí ní ẹ̀sọ́ kan fún wa.
Dá lẹ́kọ̀ọ́ ń pẹ́.
Àfi kẹ́ ẹ dá lẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà fi ní bẹ́ẹ̀ bá ti ké fatiha tán kúlọ̀ láwù tẹ́ kele rẹ̀ suratul ikhlas bisimilahi rahman rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. 47 lókè lẹ́yìn fatiha tẹ́ pé kọ̀kọ̀ ó tún di rákà lẹ́ẹ̀kejì.
47 kúlú wà láwù lókè Lẹ́yìn fatiha.
lẹ́yìn fatiha. Rákà lẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ náà.
Tá a bá wá sálámù tẹ̀sùbá rẹ̀ 99 ló sì astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa wa atubu ilayhi.
al-hayy al-qayyum
A ìmọ̀ yìí wọn ogun astaghfirullah innahu kana ghaffara. Ìmọ̀ yìí wọn astaghfirullah al-azim sèwọ́n náà 99. Tó bá ti wá parí rẹ̀ ọ wá sí àsàlátù faniba Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó bá rọ̀ Ọlọ́run Allahumma salli. Bá a ti ń wí náà ní ti ń jáde sádùá fún wa báwọn.
Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. Òsèwọ́n náà 99. Ó wá tún padà síbi la ilaha illallah Muhammadu rasulullah, la ilaha illallah Muhammadu, òun náà 99. Ètò wa parí rẹ̀ ní alhamdulillahi rabbil orí tọ́nà sí fún
Àwọn àǹfààní ọjọ́ tòní lẹ̀ ń gbọ́ ni.
Ọlọ́run ṣe dáadáa fún
Tí èsì pa máa lọ wo fíìmù, a máa ta lúdò.
Ẹ̀rí pé Àyè opportunity lélẹ́yìí kálukú ọmọ gbọ́ báyìí. Wọ́n ní alhamdulillahi rabbil alamin, òun sòun náà 99. Tó bá wa parí eléyìí hùn, ó dà bí pé yẹn sílẹ̀kùn. Àwọn afáàní tó bá wa mọ kútùbà anabi Khadiru àti Ilyas, wọ́n ní à ń gbọ́ làbárí pé wọ́n pàdé láràfà, má sì ṣe húnhún. Àìmọye irúṣẹ́ bẹ́ẹ̀ tó lágbára tọ́lọ̀ máa ṣe. Àwọn kan bẹ wọn èkú, wọn èkú.
Mú èkú rárá.
Ọlọ́run fààyè gbà wọn pé èyàn mọ́ tí ì lọ, básìkò ayé bá tán, ìgbà tí n bá fẹ́ kọ́ lé ẹ lọ.
Allahu Akbar.
Àwọn nǹkan kan bẹ kò ní kú, àwọn nǹkan kan bíi mẹ́jọ kan bẹ àwọn ò ní kú.
Àwọn ò ní kú rárá, bọ́lọ̀ wọn ò ti ní kú làwọn náà ò ní kú.
Ìhín.
Kí wàá ní wọ́n tún ní àdírú?
Kí ló Kí ló wà nígbàgbọ́ sí? Kọ́dà èyí tí èsì fẹ́ gbọ́, ànábì Ìsá gan èkú, ànábì Ìsá gan bẹ láyé.
Àfáàwẹ̀ wàsílám.
Èyí tí èfẹ́ gbọ́, èfẹ́ gbọ́ nù òun ní èkú.
Wọ́n nítorí ẹ̀yìn mi kan tó ń bẹ ìfẹ́ gbọ́ pé aláàánábì Ìsá gan-an.
Torí Alukurani ní dídé rẹ̀ la ilmu sáà.
Àfáà wàsílám ní kéèkú.
La ilmu lisaa.
La ilmu lè sáà.
Eré afẹ́fẹ́ lẹ̀ ní lẹ́mọ́ ẹ̀ ń gbọ́ o.
Fala
Ẹ̀bẹ̀ yìí náà jẹ́ ẹjọ́ tálẹ̀ jẹ́ gbà wí.
Torí pé ńgbà tẹ́wà pé ńgbà náà ojú ewé wọn ń tú
Ajá gbà ló wí.
Lójú
àti páálí ẹ̀yẹ tú.
Àtọ́jú ewé àti páálí àtẹ̀yìn ẹ̀ gbogbo ẹ̀ lákẹ́lọ́dọ̀ àlájẹ́ àgbà.
Àbí kíni?
Anabi Isa alayhi salatu wa salam, anabi Khadiru lansọ́lá àti
Bẹ́ẹ̀ni.
Ilyas.
Wọ́n wá jókòó lẹ̀ lára Agbọ́lá àbárí pé kọ́dà wọ́n fàárí fúnra wọn.
Lónìí. La ilaha illallah.
Èbè èèyàn ni wọ́n.
Èèyàn ni.
Wọ́n wá bẹ̀rẹ̀ àdúrà: bisimilahi masha Allah la yasuqul khayra illa Allah, bisimilahi masha Allah la yasrifu su'a illa Allah, bisimilahi masha Allah ma kana min ni'matin famin Allah, bisimilahi masha Allah la ya'ti bil hasanati
illa Allah. Bismillah masha Allah.
La hawla wala quwwata. Bá a ti wá wí lọ rẹ́gẹ́dẹ́ ń ẹyọ kan nù, ọ wá sóun náà 99. Ah, èmi ò mọ̀.
99.
Eléyìí ń gùn púpọ̀ yìí mú ètí ẹ̀ gbọ́ rí. Wọ́n ní òfin tẹ̀síbà kan rọ́pò rẹ̀. Ọ̀pẹ̀ Ọlọ́run ní Allah, ọ̀pẹ̀ Ọlọ́run ní Allah, ya Allah ya Rahman, ya Allah ya Rahman.
Ya Allah,
Ó ṣe 1111.
1,111.
1,111.
Àti 11. Ok, 1,000 100.
111. Ọ wá ṣe ní ya Allah ya Rahman.
Ya Rahman.
Tó bá parí rẹ̀ tán, ọtẹ́wọ́ sọlọ́run. Ọlọ́run ò wọ́n lọ́jọ́ òní Tọ́lọ́run fi gbogbo àwọn màláíkà, Ọlọ́run wá ń fi àwọn èèyàn ṣe fáàrí fún wọn lónìí.
Ṣàánú mi.
Àwọn tẹ́ ẹni mọ́dánù.
Àwọn tẹni mọ́dá.
Àwọn tẹ́ ń sọ́njọ́ àtẹ̀jẹ́ àlòfíà máa yóò fi sínú fíyà wọ́n yà síbùkù dìímà àbókè wò wọ́n mọ̀ pé torí Kùránì ni.
Pé wọ́n máa para wọn, wọ́n máa dẹ̀yẹ́ lẹ̀, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n mọ̀ pé Kùránì ni. Abẹ́ ní nǹkan.
بسم الله الرحمن الرحيم. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك
ونحن
ونقدس لك.
ونقدس لك.
قال إني أعلم ما لا sórí kọ́lá rẹ̀ nígbà tẹ́nìkan fi ń já ní sí ìjẹ́ yóò wá ní kọ́ọ̀lá Allah akbar. Inni a'lamu ma la ta'lamuna. Ọlọ́run ní mọ̀ mọ́ tẹ́ ẹ̀ mọ́, mọ̀ mọ́ tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹjọ́ ẹ̀ wò wọ́n ní.
Yubahi bihimul malaika.
Àwọn wọn funfun lọ gbà.
Àwọn ní ń wò lọ gbá.
Àwọn ni wọn ò sí nǹkan mímọ́ ju èmi Ọlọ́run lọ.
La ilaha Ọlọ́mọ́tò bá fi sí ẹ̀sọ́ gbogbo wọn.
Èmi ni wọ́n ń pè mẹ́sàn-án mẹ́wàá ni. Ọlọ́run bá dáàbò rẹ̀ bò wọ́n nínú pé Ọlọ́run ó fi wọn ṣe. Ọlọ́run jáwa náà mọ bẹ ńgbà táwọn kan bẹ́ẹ̀ bì kan, jáwa náà mọ bẹ́ẹ̀ nú ẹni tọ́lọ́run ó fi ṣe fáàrí bẹ́ẹ̀.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Èèyàn fọgbọ ọjọ́ òní ọ̀gbọ́dọ̀ fi sùn.
Wahdahu la sharika
La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir.
Má mọ iye rẹ̀.
Wọ́n mọ iye ó yọ pọ̀ lọ́jọ́ tòní.
Má mọ iye rẹ̀. La ilaha illallah.
Tọ́ bí wọ́n bá ti wá sọ̀kalẹ̀ tán, wọ́n wá lọ sí Muzdalifa. Ìrìn wá bẹ̀rẹ̀.
Ìrìnnú.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ látàná, tòní wá lékeleka, ọ̀la tó wá ń bẹ, wọ́n lọ sí Jamra.
Bẹ́ẹ̀ ni.
Ah, dákun Ọlọ́run mọ́jọ yí wọn lọ́wọ́.
Àmín.
Bí ẹ ti jáde ẹwọ̀n àdúrà tá a fa wá sí nísìn, bí ẹ ti jáde ńlé pé Ọlọ́run jí wọn wọlé pé nínú ẹni tọ́lọ́run gba tiwọn ni kọ́lọ́run fi wọ́n sí.
Àmín.
Àmín.
Ẹ̀jẹ̀ àṣàdúrà báyìí, gbogbo àtàmẹ́lẹ́ àtàwa náà, gbogbo àdúrà tí wọ́n tọrọ Ọlọ́run fúnra wọn, tí wọ́n tọrọ lọ́wọ́ báyìí lóore, Ọlọ́run jẹ́ ó ṣẹ fún wọn.
Àmín.
Gbogbo oore náà jẹ́ ó ṣẹ fáwa náà.
Àmín.
Gbogbo tí wọ́n wá tọrọ pé àgbákò ní fìtínà ní kọ́ mọ́ bá wọn, mọ́jọ́ bá wọn. Gbogbo fìtínà tí wọ́n tọrọ pé mọ́ bá wọn, Ọlọ́run mọ́jọ́ bá wa náà.
Àmín. Èyí tí wọ́n tọrọ fórílẹ̀-èdè wa pé Ọlọ́run bá wa yí padà sí dáadáa, Ọlọ́run bá wa gbà.
Torí wọ́n ń sọ Ọlọ́run pé ibì kan nìyí, ẹ wo bí ti ń sàwọ́ àlejò.
Bẹ́ẹ̀ni. Ẹ wo ẹwù gan.
Ọlọ́run bá pérílẹ̀-èdè tiwa náà bá yí padà sí dáadáa, Ọlọ́run mọ́sá gbà fún wa. Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run la ilaha illallah mọ̀sẹ̀ wọlé wà wá náà.
Ọ̀la.
Ọ̀la.
Sí tó dáa ju kíyàn pẹ̀yàn lọ.
Kọ̀ wá sí ń tọ́ da lọ́la ju kéèyàn pẹ̀lú ibi tá a fà wá lọ. Èèyàn wá gbé náfìlà kankanlẹ̀ ọwá yàn Wọn ń kálí Kùránì wọn pé èmi ò rójú jà lọ́la.
Èmi ò rójú à ń pẹ̀rẹ̀ kan ní sábà ń lọ yìí kan ní.
Ẹran pípa ni.
Ìrọ́kọ̀tù
Ọlọ́run sì ti bá wa ṣe nísìnyí, gbogbo akéde ẹ má fẹ́ ẹran jà mọ́, má fara jà mọ́. Ó ń gbọ́ ti yí àwọn kan lọ́wọ́ nísìnyí, àwọn èèyàn ti káwọ́ kú.
Ó yí àwọn kan lọ́wọ́.
Àwọn fẹ́ ẹran jà lọ́dún ni. Ẹran ńlá tí èso owó kéke ń di gbìnrín, ẹran bá làlìkí àmọ́. Ìwọ̀n ń pin owó.
Owó ni kíni?
Ìwọ̀n ń pin owó.
Àwọn Aláàjì rẹ̀ náà kàn ju àlìkí àmọ́, kì í ṣe yíwọ́n nìkan.
Kò parí síbẹ̀ o.
Kò parí síbẹ̀, àwọn Aláàjà rẹ̀ àtàláàjì rẹ̀ wọ́n jọ kàn ní.
Sẹ́wọ́n gbogbo àwọn tí ń tẹran ní ìjọba fẹ́ ẹran, wọ́n máa wọ ẹran náà fẹ́ẹ́ kó wọ́n ràn mọ́ ni wọ́n sọ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Torí owó lọ́nu. Ẹran àwọn láwà ẹ̀tọ́ lẹ́nu mi à ń lọ yìí lọ́la ní ìsẹ̀lẹ̀ mi Tábà ti wá Ànábì wa Muhammad
Kó láti wá pẹran.
sallallahu alayhi wa
sallam.
Ànábì nígbà tèmi ọ̀pá ẹran tèmi, ẹran méjì mọ̀ pa.
Ẹ̀yin ará alẹ́ fẹ́ ń gbọ́.
Amúláhàì.
Akranai.
Akranai, ìwo rẹ̀ tóbi, òun gan tóbi.
Dabahahuma bi nafsihi.
Ànábì sì dùn fún rẹ̀.
La ilaha.
Ìṣẹ̀lẹ̀ ni pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ni mo alákọ̀ọ́kọ́ yìí, bí ó bá sì dúnra rẹ̀, Ànábì ni bẹ́ẹ̀ bá dúnra ẹ wọ́n ìdá zabaha tó ń pa
Ahasinu dibhata.
Bẹ́ẹ̀ bá pé ẹ pa dáadáa, má làìlà má nẹ̀rán nàkúnà, má fún fún kún fún pé ọ̀wọ́n pé yóò kúkú lọ náà ní sẹ́lẹ̀. Gbé kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó o bá gbọ́ mẹ́sẹ̀ gbé Ismaila kalẹ̀, ẹ̀kún ọ̀pá ọ́.
Ṣe kọ́ màálù mẹ́sì èrè àwọn alágbàtà alágùn wọn tó rí dì.
Tọ́ náà ni pé Tọ́ pé ẹ gbé kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ wá kún ọ̀bẹ yìí kó mú dáadáa, àyè sì fagbádá dúnra, èèyàn bẹ̀rẹ̀ jẹ́ báwọn níbi tí ń gbé lọ́rùn wọn ni agbádá ọ̀wá ń ka bó ti ká sókè tó yọ̀bẹ lọ́rùn rẹ̀
ìdíkúdi wọn dì. ẹ ti bẹ̀rẹ̀ jẹ́.
Ọ wá gbé kalẹ̀ ọ̀nà bisimilahi Allahu akbar inna salati
wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin.
Bọ́ọ̀ bá mọ̀ yóò kò sí ẹ̀yàn kan o, ọkàn sọ pé bisimilahi
Ètò mo fẹ́ wí fún yín nù.
Allahu akbar.
Ọwá oge oge ka san tẹ̀gbẹ́ lọ́hùn.
Ọ̀dà ẹni tó fẹ́ dún àwọn tó dẹ́rẹ́ dùbúlẹ̀ tó ní a'udhu billahi minash shaitani rajim.
Ìyẹn ò lè Ṣètánì jìnnà.
Ìwé fẹ́ ké Kùránì. Ìwé ké Kùránì.
Ẹ máa bọ́rọ̀ tó.
Ẹ̀rí wọ́n ní oge ka san tẹ̀gbẹ́ lọ́hùn, oge ti sìn, ọwá gé oge tán dáadáa.
Ìwọ náà rí i pé o ti gé kinní yìí.
Ọ̀nàwó ọ̀bẹ síwájú, ẹ̀sìn inú ẹ sì fi lára balẹ̀, ẹ mọ́ tètè tó kún.
Tọ̀.
Àmọ́ ọwá tí ọyẹ tú òun wá òun wá.
Abanaro bá lé gbogbo àwọn obìnrin kí.
Àdánwò wá dé.
Ẹrẹ tẹ ẹlẹ́ẹ̀dúnmọ̀ lọ́wọ́ yàrá wa tẹ̀jẹ̀ tẹ̀jẹ̀ yìí.
Àdánwò wá dé, wọn ó sàdé máa fídíò rẹ̀. Wọ́n ní ẹnìkan dìde.
Ẹnìkan dé nílé kínní, nílé kínní.
Nílé kínní. Ilé ilé ni ọmọ jẹ́.
Ìdá wajabati junubuha.
Ọlọ́run wá ní wọ́n ìdá wájà bá ti Ó lè ké.
Bá ti wá yanjú ẹ̀ tán.
Tọ̀ wá ìsáwọ́jà bá ti jù lóògùn
Fakulu minha.
Tọ́ bá wa parí ẹ̀ náà tọ́ bá gé sá.
Fakulu
Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀.
Fàákùlù wákùlù mí nìha jẹ́ ń bẹ̀ o.
Ní mọ́kàndóró.
Ẹ wọ lọ́hùn ẹlòmíràn wà pé sàárà yìí o, ẹ ti mọ̀ fọmọ rẹ jẹ́ ń bẹ̀.
Ọgbà
Sàárà tí wọ̀ jẹ ọmọ rẹ ọ̀ jẹ ọ̀wá lọ fọmọ ọlọ́mọ. Ọlọ́run ní eléyìí.
Tàkìtì sí àánú àwọn àfún tí wọ́n ti pọ́ tó ti ṣeun kí wọ́n dànù omi gbóná.
Fakulu minha.
Ẹsẹ̀ à ń sọ̀rọ̀ àwẹ̀lẹ̀ ẹ̀kan ẹ̀dá kẹ́sì ẹ wá dọ̀rọ̀ jíjẹ níṣẹ́ wá múra.
Ọlọ́run ọba gan mọ̀ pé ó ní
Ọlọ́run gan ni ajẹ́ ni.
Fakulu minha.
àjẹ́ ni.
Àwẹ̀ tí sì tẹnumọ́ ẹ má àwẹ̀ yìí kì í ṣe dandan.
Ó ní àgbà
Àmọ́ dandan níjọba pẹ̀lú jẹ́.
Àmọ́ nígbà tí wọ́n ti ní ẹ wá àánú Ọlọ́run pẹ̀lú ẹ, ẹ sì tẹ̀lé ẹ sí ẹni ọba lágbára ló mú wa gbà.
Nísìn, ẹni tí ọba ẹ ló ń yàn
Ọba jẹ́ pé kò sí lẹ́yìn àwẹ̀.
Ẹni tí ọba tiẹ̀ lè gbà tọ́lọ̀ ń bá kí ọwọ́ ṣàánú àwọn ẹ̀ tó ń gbà.
Wa
Ẹlòmíín bẹ nísìn bọ́dún ṣe ń kàárọ̀ yìí kì í ṣe ẹran lé ẹ̀. Ìwọ ṣètò pé èmi ní ọ sẹ́kù ẹ̀wọ̀n náà gbà.
Ìwọ náà gbà.
Yóò fẹ́ lè ṣe pèlè ọ.
Ọlọ́run ò ní jẹ́ ó ṣépè.
Ọlọ́run ò ní jó ṣe àdúrà tó bá ṣe, Ọlọ́run ti mọ tó fẹ́ ṣe bí ẹni tó sọ̀rọ̀ àkúnmẹ́rin ni ìgbà tó wá rí àkúnmọ́ rẹ̀ tán tó jí tó rí ọ ẹ̀gbọ́n tó ní ó ní anta abdi wa ana rabbuka wa ana abduka.
Nǹkan dé.
Ó ní ìwọ lẹ́rú mi.
Ọbẹ̀ yin Ọlọ́run mi bá.
Bẹ́ẹ̀ Ìwọ náà ṣàánú èèyàn débi pé kọ́fẹ́ lè sì wí sí Ọlọ́run ní kì í sì wí, èmi ti mọ tó fẹ́ wí.
Wa ana rabbuka. Kadhalika sakharnaha lakum litukabbiru Allaha ala ma
Allah.
Àtúlẹ̀ àfúwà mọ́mọ́ tó fẹ́ wí.
hadakum la'allakum tashkurun.
Ó ní ó ní ẹ̀jẹ̀ ń bẹ̀ wà á ti ìmúlẹ̀kọ́ ní à
Wal mu'tar.
Ẹ̀tọ́.
Ẹni tí ó jẹ́ yọ ọkàn bí bẹ́ẹ̀ tí ń dun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó kò ní pé.
Bẹ́ẹ̀ fi ti ń lọ́dọ̀ yín tó kọ́dà kọ̀ pé òun
Kọ́dà ó tún lè má fẹ́ kí kẹ́ ẹ máa rò bí ń tọrọ.
Bẹ́ẹ̀ ni ó lè má fẹ́ kí ẹ fún
Wọ́n ní ẹ̀gbẹ́ ìyálé ẹ̀ ló fi wá débi tẹ̀ wílẹ̀ kan tẹ́ bá wá fún yàn fún un lé kọ́dà bẹ́ẹ̀ yàn mẹ́ta náà lọ́ba fún bẹ́ẹ̀ yàn mẹ́ ó bu dáadáa kóun náà pé ah alhamdulilah, àmọ́ ó fún un ní kọ̀yà gbà kọ̀yà kọ̀.
Tírè tí wọ́n ètò ìgbáyàwó ọ̀fẹ́ tó mo ti sọwọ́ yìí.
Kọ̀dá pé wọ́n tó
Wọ́n wá mú ẹran kínkìnkín.
Ẹ bu dáadáa.
Wọ́n wá lé síbẹ̀ ó sì lọ́ọ́ wọ 300 nínú tírè.
Èé ṣe. Tọ̀ etí wọ́n bí tírè lánàá. Náà ni pé bẹ́ẹ̀ bá fún yàn ẹ fún wálé mọ̀ọ́tàr ẹ alikọ́ni Kò ní sìn yín àmì ẹ̀ lọ́ọ́ fún kò sí pa.
Alikọ́ọ̀nìà. Kò sì pa.
Wọ́n lè mọ̀ tara ẹni tí ó pè tọ̀ bẹ́ẹ̀ ti jẹ ti ọdún tó lọ lé torítorí bá a ti ń wòye rè.
Sẹ́ẹ̀rí bí ẹ̀kọ́ pàkọ́ rẹ̀ ni ẹ kọ́kọ́ bá rẹ wá náà o kó tó di pé wà á há mi léyìí tẹ́ bá há mi o.
Ẹ tọ̀ irú ìtàròyé ẹ pọ̀ bá
ẹ fún o, ẹ máa jẹ nǹkan mi mẹ́ràn.
Ọlọ́run ní àwa la sẹ́ẹ̀rọ̀ fún yín la'allakum tashkurun, kẹ́ ẹ lè fi dúpẹ́ fún Ọlọ́run. Àwọn kan wá ń pẹ́ ẹ Ọlọ́run kan Ọlọ́run ọba ẹran àrúbọ ni ẹ má pèlè ẹran àrúbọ. Ẹran ìjọsìn fún Ọlọ́run. Ọlọ́run ní lan yanala Allaha luhumuha wala yanaluhu taqwa.
dimahuha walakin
Èmi ò lẹ́jẹ̀ ẹran yín fi ṣe nǹkan kan o, ìlẹ́ran jẹ o. Tí mo gbà lérò pẹ̀lú tí mo fi ní ẹ̀pa ẹran ni pé ìbẹ̀rù Ọlọ́run tẹ́ fi pamọ́ fẹ́ wò. Àmọ́ ẹran àgbò yìí one point kìíní kan mọ́ra.
1 point tún kéré. Ọ̀rọ̀ gbọ́ ẹran tí mo sọ mọ́lẹ́ ni 3.5 million mọ́ra.
Èé ṣe tí wọ́n fún ẹrú Ọlọ́run kan wàlíyọ̀ Ọlọ́run kan ìbò ní àwọn ní ẹ̀sìn bá ń kó rẹ̀ kí n há fáwọn èèyàn. Ọdún tí mo ṣe tukabbiru Allah ala ma hadakum kẹ́ gbọ́dọ̀ tóbi lẹ́yìn tí mo ní kẹ́ ẹ ṣe.
Ayyam tashrik. Allahu akbar.
Ayyamu tashrik bàbá ti wá di pa sọdún léyà tán lọ́la inṣàlá àwọn àánú tí ọmọ tẹ̀lé tí ọmọ tẹ̀lé di ọjọ́ kẹta láàmú pé Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illallah Allahu akbar Allahu akbar walillahil hamd.
Níbi tásìkò gbà wá mọ́ òun ni àáfàá wa ẹwà Ìsìláàmù bá dé Ó ti dórí ẹ̀.
ó ti dérí ẹ̀.
Ẹnu wọn ṣẹ́jú tó kù tá a fi kú èyí, mo fẹ́ kí n rí sẹ̀mó mẹ́ta ń bẹ ńlẹ̀.
Ó sì dáa kí wọ́n fi sọdún.
Ẹni ọba tiẹ̀ gbá kí wọ́n fi sọdún kí wọ́n ó rò jẹ láàárọ̀ Ládàá kan náà tún nù ní.
ládàá kan náà.
Ẹ̀yin retí ẹni tí ọkọ̀ pè mí.
Láti fi tẹ̀lé àwọn tí sì máa gun mọ́ṣíìnì kùnkùn kò ń jọ ọdún léyà. Ẹ sọ́ra.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí ló kọ yín bolẹ̀ tí ń pè wá? Abdul Wasiu láti kú ẹgbẹ́ tó yìí dáa.
Fanu.
Ọlọ́run jọ dá, Ọlọ́run jọ dá fún yín. Ó fẹ́ gbìyànjú ni.
Ó sì gbọ́ náà.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí ló kọ yín bolẹ̀ tí ń pè wá? Taofik Òkòló látàkó dúdú.
Òkòló.
Ẹ gbọ́ ètò yìí dáadáa. Kí ni wọ́n ní ọjọ́ òní ọ̀dà ká máa fi ṣe? Kí ni wọ́n lọ́jọ́ òní dà ká máa fi ṣe?
Kí lọ́jọ́ tòní ta wà mẹ́ẹ̀, kí ló kọjọ́ òní nínú Islam? Nínú Islam.
Ó ti lọ. Afẹ́wẹ̀ wà Islam.
Ó ti dà.
Wa aleykum salam. Kí ló kọ yín? Níbo lẹ̀ tí ń pè wá? Sunday.
Nípa ti Sunday tẹ wíhùn ọgbàǹjọ òní yìí náà.
Ọgbà.
Wọ́n wá lóhùn kọ́, wọ́n ló kọ ẹnìkan, wọ́n ń lò àti bọ́lá àbádá. Àwa ní gbogbo ẹni tí a bá tiẹ̀ fún lẹ́bùn nísìnyí, wọ́n ní ká máa wọ́n máa mú ID card wa ká máa fi dá wọn mọ̀.
Wọ́n sáré wá
Wọ́n ẹsẹ̀ sọ̀rọ̀ fún ni wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ rárá.
Sunday wo ni eléyìí ti ń pè wá yìí?
Èyí tó wájú òní ìnánu alánàmúnà ló dákọ. Òun náà ló pé òun ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n.
Ọlọ́run ó jẹ́ akọ́dé dáadáa, á tún máa dá yín lóhùn jọ mi. Afáyẹ̀wò Islam.
Naam. Àwọn ibi tí wọ́n ti máa wọ ọmọ sínú ìgò kúkú àmọ́ bẹ̀. Bí ìta mẹ́rin Adéwọlé mọ́ Adéta ẹgbẹ́ tẹ wà ń bẹ̀ ẹ̀ẹ́dẹ́kun Ọlọ́run ṣàánú wọ́n ń ṣera wọn léṣe púpọ̀ wọ́n sì ń kó bẹ́ẹ̀ lòmíì.
Àwọn àdúgbò ní sì gbìyànjú wọ́n ti tó táyà sójú ọ̀nà.
Kọ́dà lálóore àti junction tá a mọ́ gbogbo bẹ̀ yẹn ẹ̀ẹ́dẹ́kun torí tọlọ́run wọ́n ní aṣọ bẹ́ẹ̀ fún yín ni.
Gbogbo ọ̀nà oko olówó tẹ́ wàá sọ jáàkì ilẹ̀ tẹ́ máa bọ̀ lọ́lọ́jẹ́ ní.
Bí kí márùú ọmọ wa tàkìtì àwọn èèyàn ní ẹ̀ẹ́dẹ́kun kò sí nǹkan kan téèyàn ń bá mú ń bí ẹ̀sìn wa.
Gbogbo ẹ̀yin ọmọ márúwá tó yẹ pé ìmukúmu
ọlọ́kadà ẹ kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Níjọ́ ọdún ojú yìí tó wá ṣe kàngbà kàngbà ẹ̀sìn lọ́hùn náà.
torí Márúwá àti ọ̀kadà ní tẹ́ fi jẹlẹ̀ ń wá kílẹ̀ ń wá dáwọ́ àdáwò kìí láyé.
Ẹ wá ń fẹ̀gbẹ́ márúwá lélẹ̀ lórí títì bọ́ bá wá kú wọn máa gbọ́ lọ́hùn ò ṣe é dá ayé ẹ̀yin lẹ̀ ṣe é dá àwọn tó bí ọ ni ò ṣe é dá.
Omi ìgbà lè má lálẹ́ kí á máa wá lọ́rùn lẹ́sẹ̀ bí ìrèké.
Ń retí kọ́ọ̀lù kan sí o, ẹni tí ọba tún pè wá. Ẹ sì wá sọ gbogbo nǹkan, ẹ wá sọ di bí pé
ẹni tí ọba wọlé ọgbà sẹ̀mú yìí fa.
Àwọn àṣà aláṣà ẹ sì wá lọ kó wá. A máa lọ yídìí wa jẹ́jẹ́. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè wá? Malam Yusuf láti Madi.
Madi.
Allah.
Kí lọ́jọ́ tòní fún Islam? Kí ni wọ́n ní a máa ṣe lónìí? Lẹ́yìn rẹ̀ ńkọ́? Kí la tún lè ṣe? Tọ̀.
Ọ̀yá yìí.
Ọ̀la ńkọ́ kí lọ́jọ́ tọ̀la kí ni afẹ́ fi ṣe?
Ọ̀la ni ọjọ́ ìfúnra.
Ọjọ́ ọ̀hìn jẹ́ iléyá.
Ó tiẹ̀ rí wí dáadáa. Máa bọ̀ wá gbàsẹ̀ mú ní Diamond 8.7 FM. Máa bọ̀ wá gbàsẹ̀ mú kẹrù jẹ láàárọ̀ ọ̀la pẹ̀lú ọbẹ̀ lúrú àtọbẹ̀ lákẹ́ pápá àti gbẹ̀gì. Afáwọ̀ ẹ̀wà Islam.
Adúpẹ́ fọlọ́run, ọlọ́mọdé àfẹlẹ́ ìsòpin.
Adúpẹ́ fọlọ́run. Ọlọ́mọdé àfẹlẹ́ yìí sòpin o.
Tọ̀la yìí náà Àmín o, àmín o, àmín.
Ọlọ́mọdé àfẹlẹ́ yìí là sàsọmọ o. Ọlọ́mọdé wọn máa ròyìn wa pé ah, ọdún kọ̀ọ̀la wọn sì wá.
Ah, Ọlọ́run ṣe
Ọlọ́run dákun mọ́ sí bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, ẹ̀yin náà wọn ò ní gbé yín gbìn.
Àmín.
Ọlá Kùránì Ó ti gbà lẹ́sìn fún wa.
Àmín. Yóò sì gbà lẹ́sìn fún wa. Má banújẹ́ o.
Mọ́kànlé ẹ má banújẹ́.
Àánú Ọlọ́run ó dé.
Àánú Ọlọ́run ó dé.
Ìwọ tó ti ṣe fún òní gbé lọ tọ́lá àkàtún gbẹ̀ràn àwọn gbẹ̀ràn gbẹ̀ràn pọ̀.
Gbogbo gbẹ̀ràn gbẹ̀ràn, ẹ bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run.
Ìgbéyàdọ̀là tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bá dúró yìí mi o, oníwàásù àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba kí àfáà wa. Ọlọ́ba kí àfáà wa.
Ìkẹ́ àtọ́là tó pé
Ọlọ́ba wa jáfe wá sí àgbáyé.
Àmín, àmín.
Bàbá tètè ń wá sí àgbáyé kí gbogbo arúgbó wá sí àgbáyé tó wá fọ́n káyé.
Àtàfà tí wọn náà àtàwọn tó bí wọn.
Àtàfà tí wọn náà àtàwọn tó bí wọn.
Àtàwọn táwọn náà bí, àtàwọn tó fẹ́ wọn, àtàwọn náà fẹ́.
Salatu rabbi wa salamu ala abina Alaji àgbà.
Wasalamu. Olúwa salatu rabbi
Wàlíyí Ọlọ́run tààrà.
Wàlíyí Ọlọ́run sòsẹ́.
La ilaha illallah.
Olùbẹ̀rù Ọlọ́run sòsẹ́.
Aláàánú.
Aláàánú sòsẹ́.
Afẹ́ràn ọmọnìkejì
Olùbọ̀wọ̀ èèyàn sòsẹ́.
Allahu Akbar.
Ẹnì kéwù ní ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Tó.
Alẹ́ni kéwù ní ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwù Ṣètánì ní kò ní tó máa mi. Ẹni kéwù ní ọba tẹ̀lé ń tọ́ bá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.